Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà, àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé akí bàbá wa kábíyèsí tèmi á dára Àríwájòyè. Ọdún eléyìí tí ẹ ṣe yìí, bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀yin nìkan àti gbogbo lọ́balọ́ba tí wọ́n pẹ̀lú yín, gbogbo àwọn ìyá wa, ìyálóde ni, ìyá àdí àgbá ni, àti gbogbo ibi tí ìyá ti bẹ̀rẹ̀ tẹ́ débi tó parí sí. A kí gbogbo wa pé a kú ọdún ní agbára lọ́wọ́ Olódùmarè níwòyí àmọ́dún gbogbo apáta a ó tún jọ fẹ̀ kú, a ó tún jọ fi dẹ́gbẹ̀ra ni. Bí a bá wọdún tá à ń ṣe lénìí, bẹ́ẹ̀ mi ṣe ń bẹ níbí, bẹ́ẹ̀ ni ta lọ́lọ́ náà ní ń bẹ níbí. Bàbá wa kábíyèsí ọba ti àṣà tí Olódùmarè wá fi ṣe olórí fún ọdún èyí tá à ń ṣe yìí. Bàbá yìí wá ṣe àwọn ìrìn àjò eléyìí tó jẹ́ pé tí n bá ní kí n máa kàyọ́ máa lọ bíi méje. Ó mú wọn yàtọ̀ láwọn àyè ibì kan, ṣùgbọ́n èmi tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á lénìí ká má bàa gbára wa lé àkókò. Ọdún tá à ń ṣe lénìí, a rí i pé bàbá wo apá àlàáfíà wa, omi lọ́lọ́ ṣálálu.
Ẹ̀yin ọlọ́sẹ̀ má ti gbèrú o, ẹ má ti gbèrú o. Ẹ jẹ́ kó sọ nǹkan tó ń ṣe tán.
Òpópó láyé ayé ọ̀la tọ̀pin. Bá a bá wo omi náà, a rí i pé kò sẹ́ni tó lè tọ́ka rẹ̀ pé ibi tó pin sí rèé. Ọ̀tọ̀ lómi, ọ̀tọ̀ lódò, ọ̀tọ̀ ní sẹ́lẹ̀rú. Sẹ́lẹ̀rú àgbo ni, odò la fi ń dáná, la fi ń jẹun, la fi ń wẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tomi ni, omi lẹ́gbẹ́lẹ́gbẹ́, omi òkun, omi là ń wò yìí. A wá rí i pé ètò tá à ń ṣe lénìí, àtọlómi ni, àtọlódò ni, àtọnísẹ́lẹ̀rú, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n kóra wọn jọ. Ẹ jẹ́ kí n tún sọ kíní kan fún wa. Bá a bá ní omi, odò àti sẹ́lẹ̀rú, sẹ́rí nínú omi, omi tún ń bẹ nínú omi. Tá a bá ní nínú odò, odò tún ń bẹ nínú odò. Bá a bá tún ní sẹ́lẹ̀rú, sẹ́lẹ̀rú tún ń bẹ nínú sẹ́lẹ̀rú. Kí nìdí abájọ rẹ̀? Ìdí ni pé odò, òòṣà tó lodò kì í ṣèkan, òòṣà tó ní odò kì í ṣèkan, òòṣà tó ní sẹ́lẹ̀rú kì í ṣèkan, òòṣà tó lomi kì í ṣèkan. Bá a bá wo omi tí ń bẹ yìí, á rí i pé olókun bólókun bí ṣe ń bẹ tá à ń sọ pé òkun ni òkun ni, irúnmọlẹ̀ tí ń bẹ nínú òkun pọ̀. Irúnmọlẹ̀ tí ń bẹ nínú òkun pọ̀ débi pé oníkálukú òun ló ní orísun àti ibi tó ti ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ náà ni tó ń bẹ nínú omi. Ìlú ṣe jẹ́ pé tí wọ́n bá sọ pé lágbájá ọmọ Yemọja ni, yóò lọ́mọ Yemọja bí tí í ṣe. Bẹ́ẹ̀yàn bá jẹ́ ọmọ ọba ti ọmọ Yemọja ti odò àṣejì rẹ̀ nílùú Ìbàdàn, àtijọ́ ọmọ ti Yemọja ti odò Ògùn tí ń bẹ ní ti Ògùn State. Bẹ́ẹ̀ náà ni odò Yemọja ẹni tó ń bẹ ní òde ilẹ̀ yìí. Ẹ jẹ́ kí n sáré gbé adébẹ̀ láàrin ìṣẹ́jú kan, àfẹ́ gba alákòókò pọ̀, ta ló lọ́nà sọ̀rọ̀. Nígbà tí wọ́n jẹ́ kó yé wa, wọ́n ní nígbà tọ́lọ́run ó dálé ayé, orí kí ló dá sí? Ẹ̀yin èèyàn jẹ́ sọ̀rọ̀, ẹ dákun tó lọ́run, ìṣẹ́jú mẹ́ta péré mo fẹ́ lò. Orí kí lọ́lọ́run dáyé sí? Orí omi lọ́lọ́run dálé ayé sí. Ìtọ́ wa dàrú rèé. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé bọ́bá jẹ́ pé lórí omi lọ́lọ́run bá dálé ayé sí, sọ́lọ́ ló dá omi. Kásáré gbéra wa débẹ̀. A gbọ́ pé ńgbà tọ́lọ́run ó dálé ayé, ó dálé ayé ń sórí omi ni. Kí ló dá omi sí kó tó dáyé? Kí ló dá omi sí kó tó di pé yóò dálé ayé tó fi dálé ayé sórí omi? Sọ́lá wa ló dá omi. Ara àwọn àdìtú tó yẹ ká máa kíyèsí, torí pé bẹ́ẹ̀ lómi bá ń sọ̀rọ̀ yóò máa ṣe bí òun nìkan lòun máa sọ. Ìlọsẹ̀ jẹ́ kí pé gbogbo ẹni tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó máa gbọ́. Tútù ibẹ̀ náà ọ̀tọ̀ náà tó ní o. Ìgbẹ́kẹ̀jì tí màá tún gbé wa débẹ̀, wọ́n nígbà tó Olódùmarè dálé ayé tó dá sórí omi. Orí omi tó Olódùmarè wá dálé ayé sí yìí, sómi òkun ní àbómi ọ̀sà? Kábíyán léèrè. Ìgbà tó lọ ń dálé ayé, alọ́dá sórí omi. Orí omi tọ́lọ́run dálé ayé ń sí, sómi òkun ní àbí omi ọ̀sà? Ọ̀dà káwá tó bíra wọn léèrè ẹlẹ́ẹ̀kẹta pé àwọn odò kéékèèké níbo làwọn wà ń gbà nígbà yẹn? Àwọn odò kéékèèké níbo làwọn tún wà? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ lónìí, àti kí gbogbo wa, àtọlómi, àtọlódò, àtọnísẹ̀lẹ̀rú, gbogbo wa pátá.
Parapọ̀ là ń ṣe àyájọ́ tòní. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwọn onílù ni wọ́n máa ń sọ̀lù, wọ́n máa ń lùlù kan nígbà tí wọ́n bá dé irú ibi àyájọ́ irú ètà ń ṣe lẹ́nìí. Ìlù yìí ni màá lù kí n tó gbé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ń bẹ lọ́ọ̀ mi kí n tó gbé lé ta lọ́lọ́run lọ́wọ́. Wọ́n wà máa sọ pé èyí nìkan ká ṣe mọ́, èyí nìkan ká ṣe mọ́, bá a bá ṣe yìí tán a ó ṣe míì sí, èyí nìkan ká ṣe mọ́. Mọ̀sálẹ̀ bọ́rú ẹ̀làbọ̀ yìí ń bẹ̀ o.
Ifá ni a gbó, Ifá ló ní a tọ́. Mo mọ̀ kí o gbọ́ yín olólùfẹ́ ṣẹ̀ṣẹ̀ tẹ́ wà ń jókòó. Mo kí gbogbo wa o. Níjọ́kíjọ́ tí n bá ti rí ẹni tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀, inú mi á máa dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bá wa ṣàjọyọ̀ yìí, tẹ́ ẹ bá wa ṣọdún ẹgbẹ́ tọdún yìí, inú yín ò ní bàjẹ́ o. Olódùmarè ó bá yín ṣe é, Ifá ó bá yín ṣe é. Àwọn kan níta ọlọ́ọ̀ nífẹ̀ẹ́ fápọ̀. Ọmọ ọdún mọ́lẹ̀ ní mí. Mú kan lọ́pọ̀pọ̀ sísìn jù kan lọ. Táyípa mú kan lọ́pọ̀pọ̀ sísìn jù kan lọ ni a ní débì. Gbogbo àwọn ọdúnmọ̀lẹ̀ tó Olódùmarè dálẹ̀ yìí ti wà ní. Bàbá tí ń jọmọ káàárọ̀ òjíire. Gbogbo ọdúnmọ̀lẹ̀ tó bá ti tẹ̀ sílùú bàbá ti wà yìí làwọn ò máa pọ́nlé. Mo kí gbogbo yín o, mo ṣe ẹ̀là bọ́dú, ẹ̀là bọ̀yè, ẹ̀là bọ̀yè bọ̀ ṣíṣẹ. Ifá ní kágbó kátọ́. Ohun kankan ni ó wù èmi tó sì jẹ́ wípé tí n bá ti rí inú mi máa ń dùn. Òun ni pé o ò lè nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ kí n bọ́ ọjọ́ tà láíláí. Gbogbo ibi tí n bá ti wá ń dé láyé, tí n bá rí pé àwọn tí mò ń bá bẹ̀ olólùfẹ́ ṣẹ̀ṣẹ̀ ni wọ́n, inú mi máa ń dùn. Èmi ò mọ tó jẹ́ kó rí bẹ́ẹ̀ o, Olódùmarè nìkan ló mọ̀. Ìdí abájọ tí mo fi nífẹ̀ẹ́ gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ kò yé mi fúnra mi, Olódùmarè kan ló yé. Ìdí tó fi jẹ́ pé kò sí nǹkan ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ó ṣe tínú mi ò ní dùn sí. Gbogbo ẹ̀yin tí ní bá ti dùn sí ìṣẹ̀ṣe nílẹ̀ káàárọ̀ òjíire yìí, inú tí yín ó dùn o. Ifá òmù yín ní dùn o. Ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run òmù yín dùn o. Olókùn òmù yín ní dùn o. Àbẹ̀ sọ̀rọ̀ pọ̀, ẹ tún jẹ́ aṣọ kékeré kan táwọn kò bá ní bínú, torí ó dà pé ohun mi ní àwọn mùsùlùmí sọ́wà yìí. Ṣé a tún káyà Kùránì ní àbíàmọ́ kà á káka wọ́n ní àmọ́ sọ̀rọ̀ pọ̀, wọ́n ní àmọ́ kà á, àwọn kà á, wọ́n bá fẹ́ ká kà á kà á, tásì ní àmọ́ kà ẹja fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n wọ́n yẹ sọ́kọ́ wa o, ilé òsàgbó bíi táìpẹ́lẹ̀ abá mi mo wà yẹ ojú òní tì mí, mo ifá búra. Táìpẹ́ irúmọlẹ̀ lórí ilẹ̀ yìí tó jẹ́ ilé òsàlá wà yìí, ojú òní tì mí, mo fòsà fún rẹ̀ búra. Ṣùgbọ́n ìkankan tí mo sọ nìyí, gbogbo àwa tá a jọ mọ káàró òjìrè tá a jọ ń ṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ wà bí táìpẹ́ bọ́ ṣe ń ṣe ìfarajìn lọ́dọ̀ Olókun, ìfarajìn lọ́dọ̀ Ọ̀ṣun, ìfarajìn nídìí Ifá, ìfarajìn nídìí Ọbàtálá, wọ́n tún lọ ṣe ìfarajìn gbòmí, wọ́n tún lọ forí gbolẹ̀ mọ́ṣáláṣí. Èmi mọ̀ sọ, èyí táwọn àgbé dání odidi ẹ̀sìn ni, tó bá wọ̀ gbà, tó bá wọ̀ mọ́ gbà, èyí táwọn àgbé dání odidi ẹ̀sìn ni. Bàbá mi sọ pé ó tó gbójúlé, ó tó dúró tì. Táyé pé mo pinnu pé èyí lọ mọ́ṣáláṣí mọ́, tí mo dúró tì mọ́lẹ̀, tí ó sì dojú tì mí. Bí o bá dúró tì mọ́lẹ̀, tó bá dúró tì mọ́lẹ̀ lónìí, tó bàbá inú ẹ̀ kò ní dojú tì ọ́. Mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì pátì, ẹ̀mí ni mo sọ. Lónìí, mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì, ìfarajì tó ṣe ń di òkun lónìí, pa mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì tì. Táyé pé mi ti pátì, tójú òtì mí, ìwọ náà pátì, ó mọ ṣẹ̀ṣẹ̀ ṣe, ó mọ bọ Olókun, ó mọ bọ ẹgbẹ́, ó mọ bọ Ọ̀ṣun, ó mọ bọ Ifá, ó mọ bọ gorúmọlẹ̀, ojú òsì ní tí ọ.
Àfi tó bá jẹ́ pé tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ mi náà ṣe ń bọ fá tí mò ń bọ gbọ́ àwọn irúnmọlẹ̀ yìí, mo tún forí balẹ̀ níwájú àlá lókù. Tí n bá ti fojú àwọn níwájú àlá mọ́, tẹ́kí mo ti pinnu pé ní forí balẹ̀ níwájú àlá mọ́, mo tún sọ ìyìn ní forí balẹ̀ níwájú àlá mọ́, iwájú àwọn irúnmọlẹ̀ yìí mo forí balẹ̀. Ojú òní tì mí, ìwọ tó tí wọn náà sì pinnu lónìí wípé òní forí balẹ̀ níwájú àlá àti kankan mọ́, ojú òní tì wọ́n náà. Mo sì làwọn ìyàwó ìyàwó ìṣe iṣẹ́.
Ẹ jẹ́ bá fún wọn ní àtẹ́wọ́.
Adé Ifá máa sí lọ. Tààlà lórí bàbá o. Ẹkùn ọkọ̀ àwọn ará bí. Tàlà lórí tàlólúwà ẹ̀kọ́ wá wí. Tàlà lórí tàlólúwà ẹ̀kọ́ wá sọ. Evangelist fún gbogbo ayé. Adé Ifá mi ń kọ́ ìwà alẹ́ sí. Ìṣẹ̀ṣe ọba ètùtù.